Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa àwa tí a máa ń believe pé àwọn ọmọ ìyá wa nìkan ni wọ́n love wa. Àwọn ọmọ bàbá wọn ò love wa. Àwọn ẹbí ńgbà mí wọn ò love wa. Ah, mo kàn fẹ́ bá wa sọ̀rọ̀ ní pé ìgbà míì it's not true. Ọlọ́run nìkan ló mọ ẹni tó love wa because a lè rí ọkàn ara wa. Torí pé èèyàn ní ọ̀rẹ́ ń sìn tí ò ń ṣọmọ ìyá èèyàn, kí wọ́n má fi reservation sí àárín relationship wọn pé a kò kì í ṣọmọ ìyá mi, kò fẹ́ràn mi. Mo ti rí àwọn ọmọ ìyá méjì rí tó jẹ́ pé wọ́n ń bára wọn sọ̀rọ̀. A ti gbọ́ rí ọmọ ìyá tó gbọ́kọ ọmọ ìyá ẹ̀, tó bímọ fọ́kọ ọmọ ìyá ẹ̀. Even on the other side, bàbá mi ó lè má love àwọn ọmọ ẹ̀ ńgbà mí. Ìyá mi ó lè má love àwọn ọmọ ẹ̀, especially àwọn bàbá mi tó máa ń bímọ púpọ̀. Ó lè má love àwọn ọmọ yẹn bákan náà because ìfẹ́ tó bá ní sí ìyá ló máa ní sọmọ ńgbà mí. But ẹ jẹ́ ká jáwọ́ ní pé ọmọ ìyá mi, ọmọ ìyá mi, ọmọ ìyá mi. Ọlọ́run má mú gbogbo wa o. Àmọ́ ọmọ ìyá mi tó ń ṣe ra wọn, tó fẹ́ ra ara wọn, tó fẹ́ lọ síwájú fúnra wọn. Sometimes we are in abroad, especially àwa tá wà nílùú yìí. Ẹlòmíì ò lọ́mọ ìyá nílùú yìí, but nítorí pé àwọn kan ò ń ṣe ọmọ ìyá ẹ, wọ́n wá ire fún ẹ, kó wá make reservation pé, "No, no, I don't want them to move closer to me." No, ò ń pàdánù oore tọ́lọ́run fún ẹ ni o. Because irú èmi ń sìn, I'm here by myself. Àwọn ọmọ ìyá mi wọn ò sí ní Amẹ́ríkà pẹ̀lú mi. Kí wá nítorí pé àwọn ọmọ ìyá mi ò sí níbí, àwọn tí mo ní ọ̀rẹ́, kí wọ́n sọ pé wọn ò fẹ́ràn mi àbí wọn ò love mi. Actions ni love. O ò lè máa fẹ́nu sọ fún èèyàn pé o love èèyàn ní gbogbo ìgbà kí action yẹn kó má match words ẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ tó mò ń béèyàn kan sọ̀rọ̀, ó lọ́mọ ìyá, ọmọ ìyá. Mo ní no. Ọmọ bàbá mi pàápàá wúlò ju ọmọ ìyá èèyàn lọ nígbà míì. Ọlọ́run má mú gbogbo wa. Àìmọye ẹlòmíì tó jẹ́ pé ìyá ẹ̀ ti fi sílẹ̀ sọ́dọ̀ bàbá ẹ̀, step mom ẹ̀ ló raise ẹ̀. Kó wá ní ìyá mi, ìyá mi torí ó dá ẹ̀jẹ̀ lé mi lójú. No, lórí. No, no, no. Ẹni tó bá ṣe dáadáa sí wa, ẹ jẹ́ ká ṣe dáadáa sí wọn. Nǹkan tí mo kàn fẹ́ sọ nìyẹn. Táwọn èèyàn bá ṣe dáadáa sí wọn, sí wa, ká má ṣe burúkú sí wọn. But we have the right to move away from them. A ní láti wà ní toxic relationship with anybody. But just the notion pé ọmọ ìyá mi fẹ́ràn mi ju ọmọ bàbá mi lọ yẹn, generalization nìyẹn. Ìgbà míì ọmọ ìyá èèyàn lè fẹ́ràn èèyàn ju ọmọ bàbá èèyàn lọ, but kì í ṣe gbogbo ìgbà. Ọmọ bàbá mi pàápàá, ó ló máa wá lọ síwájú fún àwọn ọmọ bàbá ẹ̀ ńgbà míì tó jẹ́ pé ọmọ ìyá yẹn ó máa lówó lọ́wọ́, but kò ní dá sọ́rọ̀ wọn. Nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ nìyẹn. Ẹni tó bá ṣe dáadáa sí wọn, ẹ jẹ́ ká ṣe dáadáa sí wọn. Tó bá wà look out for us fún ìgbésí ayé wa, tó jẹ́ pé tá bá achieve something, they will clap for us. Inú wọn á dùn, á rí lójú wọn pé inú wọn dùn. Ọmọ ìyá mi ò lè sọ àṣírí ẹ fún, inú máa máa bí ni ó lẹ̀tanú fún ẹ. Ọlọ́run má mú gbogbo wa, but ọkàn wo ń ṣe mirror, ọkàn wo ń ṣe dollar bill tó jẹ́ pé wàá gbé sẹ́gbẹ̀ẹ́ náà, wàá rí nínú iná yẹn pé fake lélẹ̀ or this is not fake. Àìmọye ọmọ ìyá tó ń ṣe jàǹbá fọ́mọ ìyá ẹ̀. Ṣèbí kan la gbọ́ láìpẹ́ yìí tó ń lọ pó àwọn ọmọ ìyá ẹ̀, àwọn ọmọ ọmọ tí àbúrò ẹ̀ bí, tó kó wọn lọ sínú igbó lábẹ́òkúta, tó gé oko wọn, tó ṣá wọn pa. Ṣèbí ọmọ ìyá ẹ̀ ni. Ọlọ́run má mú gbogbo wa. Àìmọye ọmọ mi tó máa lóun fẹ́ fi bàbá òun ṣòwò, bàbá mi á fẹ́ fọmọ ṣòwò, ìyá mi á fẹ́ fọmọ ṣòwò, ẹ̀gbọ́n fàbúrò ṣòwò, àbúrò ń fẹ́ gbọ́n ṣòwò. Ilé ayé yìí ti gbẹgẹ́. Everybody is just doing whatever they want to do. Owó ti bà ìfẹ́ ayé yìí jẹ́. So ẹ má jẹ́ ká jókòó sí pé ọmọ ìyá mi nìkan ló fẹ́ràn mi. No, even ọ̀rẹ́ mi pàápàá fẹ́ràn yàn ju ọmọ ìyá yàn lọ. Co-worker mi pàápàá ó wúlò ju ọmọ ìyá yàn lọ. Ọlọ́run má mú gbogbo wa. So bọ́ẹ̀ tó bá ṣe dáadáa fún wa, yẹ ká ṣe dáadáa fún wọn. Ẹ má yẹ ká pàdánù àwọn tí Ọlọ́run rán sí wa láti jẹ́ blessings ní life wa, torí ká wà ní notion pé they are not my siblings, ìyá kan náà kọ́ ló bí wa. Ẹ má jẹ́ kí n sọ bad word nínú nǹkan tí mo ń sọ yìí. Ọlọ́run má mú gbogbo wa. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ.
Peace out, ire o.